Ṣọ̀ún tuntun ti jáde nípẹ̀bí, Ọba Ghandi ti parí ètùtù gbogbo. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2023 yìí lẹ́tùtù ọjọ́ 7 tí Ṣọ̀ún tuntun Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta ṣe nípẹ̀bí pé. Ní báyìí, ọba tuntun náà ti jáde kúrò nípẹ̀bí gẹ́gẹ́ bí àṣà ìlú Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí ikọ̀ ìròyìn kábíyèsí ṣe ń fìdí ẹ̀ múlẹ̀, lára ètò tí wọ́n là kalẹ̀ fún jíjáde ní ìpèbí ọba Ọláoyè ni pé ọba yóò rin ìrìn ọlá láti iléèwé Ògbómọ̀ṣọ́ High School dé ààfin ọjà Àgbò nígboro ìlú náà. Lẹ́yìn tó bá dé ààfin làwọn ètò àdúrà yóò máa wáyé láàrin àwọn ẹlẹ́sìnjẹ̀sìn gbogbo. Nínú ètò ìwúre yìí ni tọmọdé-tàgbà nílùú Ògbómọ̀ṣọ́ yóò ti láǹfààní láti máa béèrè fún àlàáfíà àti ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ àti kí ìgbà ọba Ghandi Ọláoyè tu gbogbo aráàlú lára. Lára àwọn tí yóò léwájú ètò ọ̀hún ni Ọ̀gbẹ́ni Gbilé Àkànní láti ìlú kan tí wọ́n ń pè ní Gboko nípínlẹ̀ Benue, ẹni tóun náà jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, tí Ọ̀gbẹ́ni Gbẹ́njọ́ Láolú yóò sì léwájú orin ìyìn. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.